Gbankanbi TV. Ẹ káàbọ̀ sílé iṣẹ́ wa Gbankanbi TV Station lónìí. Ẹ jẹ́ ká tó fetí sílẹ̀ fún ìyálẹ̀ta mìíràn tá tó mú wá fún wa. Àwọn ọ̀dọ́ Nàìjíríà ṣe bẹbẹ, ọ̀pọ̀ wọn tú yáyà jáde forúkọ sílẹ̀ fún káàdì ìdìbò. Àwọn ọ̀dọ́ faraya, ó lé ní ìdá 54 nínú ọgọ́rùn-ún ọ̀dọ́ tí ó ti forúkọ sílẹ̀ fún káàdì ìdìbò báyìí. Àwọn ọ̀dọ́ nínú ìgbáradì wọn fún ètò ìdìbò ọdún 2023, ọ̀pọ̀ wọn ni wọ́n faraya tí wọ́n sì mú ìforúkọsílẹ̀ fún káàdì ìdìbò ní òkúnkúndùn. Lẹ́yìn tí àjọ tí ó rí sí ètò ìdìbò INEC kéde àfikún fún ìforúkọsílẹ̀ fún káàdì ìdìbò, púpọ̀ àwọn tí wọ́n fi orúkọ sílẹ̀ ni ó jẹ́ àwọn ọ̀dọ́. Èyí ló wáyé lẹ́yìn tí INEC ní púpọ̀ nínú àwọn ọ̀dọ́ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti fi orúkọ sílẹ̀ fún káàdì ìdìbò ọdún 2023. INEC ní 54 nínú ìdá ọgọ́rùn-ún ní àwọn ọ̀dọ́ tí wọ́n fi orúkọ sílẹ̀ báyìí. Àjọ INEC ní kété tí àwọn kéde àfikún náà ní sí ọjọ́ 4 oṣù kẹjọ ọdún 2022 ni àwọn ṣe àkọsílẹ̀ àwọn ọ̀dọ́ tó lé ní mílíọ̀nù 10 tí ó sì fi orúkọ sílẹ̀ fún káàdì ìdìbò wọn. INEC ní ó lé ní mílíọ̀nù 4 ọ̀dọ́ tí wọ́n ṣe ìforúkọsílẹ̀ láti orí ẹ̀rọ ayélujára tí ọ̀pọ̀ sì wá sí ọ́fíìsì àjọ náà láti fi orúkọ sílẹ̀.
Ìròyìn náà kò jù báyìí lọ nílé iṣẹ́ wa Gbankanbi TV Station. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kẹ́ ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín síta fún gbogbo mọ̀túmọ̀wá. Ẹ lè pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Ìpolówó yẹn lẹ́ẹ̀kan sí i. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kí ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín sí ìta fún gbogbo mọ̀túmọ̀wá. Ẹ pè ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Olóyèdárì Sàká lolóròyìn yín. Ire o.